Ta-da! Hi guys, good afternoon. Welcome to SMC with Arẹwà, guys. I hope you're fine. Welcome, welcome. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell to get notified whenever I post a new video. And also, this is our Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Welcome once again, guys. Welcome to my channel. Welcome for coming back. Welcome for sticking around. If you are new, I welcome you to my channel. If you are regular customer, thank you for stopping by again. I'm grateful to every single one of you for your advert, for your call out, for your dragging, for your occasional ranting friend. I'm available and my description is down below. You can contact me on WhatsApp, you can call me, you can email me. I'm available for maybe you have a birthday party, you want me to wish someone a birthday party or a wedding or whatever ceremony it is, or you just want counseling on your marriage or relationship, or you just want someone to just, sometimes you just need someone, a friend that don't even know you, to just rant, rant, rant for. I'm available for all that. Honestly, very, very cheap. Thank you guys once again. Today we have a lot to talk about too. In fact, I have Fèyí Kọ́gbọ́n. It's more or less like Fèyí Kọ́gbọ́n too, because I want to talk to about this Mommy Adebimpe Aláṣọ Àdúrà. In fact, let's move on, guys. Ìpolówó tẹ̀ sanwó fún kéré o. So I saw a post on my normal surfing about that I told you guys about. So this woman, a pastor, Pastor Veronica, she said, "God gave me anointed punani. Sleep with me and get healed." Pastor Veronica, the founder of Life of Faith and Prosperity Ministry, Asaba, Delta State, Pastor Veronica has said God gave her anointed punani as a solution to men who have infertility problems. The clergywoman made the claims while delivering a sermon during a church service. According to her, any man who sleeps with her will be healed of his fertility problem. She added that her mission on earth is to cure fertility problems in men, which happens anytime a body fluid, punani fluid, touches a man's banana. To make the information available to those who were not in her church, she also took to Facebook to share the message. Read the post below. I just read it to you in Yamibo. Mo ṣáà ti kà fún yín bẹ́ẹ̀ yẹn. This is just an advertisement. She's supposed to pay me o. If I remember of her church, reach out and pay for her, because ìpolówó tàn tán lówó fún ilé. Èmi náà ń ṣe iṣẹ́ Olúwa ni, nínú iṣẹ́ Olúwa náà ní eléyìí náà tí mò ń ṣe yìí. Mo ṣáà ti bù yín gbọ́, ẹ̀yin tèmi, mo ní kẹ́ ẹ gbọ́ ni kẹ́ ẹ já sí. In case ẹ bá tí já sí. So mo ní kẹ́ ẹ rí gbọ́ ni. So if you are a man, you have fertility, or you know somebody, tell a friend to tell a friend to tell a friend. Anybody that has, any man that, all you need to take along is, don't forget your banana at home. You have to take your banana along to Prosperity, Life of Prosperity Ministry, Asaba, Delta State, Pastor Veronica, a very beautiful pastor woman. She has anointed punani. Just take your banana along to her church. When her punani fluid touches your banana, you are cured of any fertility problem that you have. Don't forget your banana at home when you are going there. Mo ní kí n bù yín gbọ́ ni. Let's move on, guys. So Atorise was attacked. A gospel, Yoruba gospel musician, Atorise. The incident happened on Saturday night at Berger, Lagos Ibadan Expressway, while the singer was returning from an engagement. He escaped the attack, but is seriously injured and currently on admission in an undisclosed hospital. Àdúrà wa la máa ṣe fún Atorise náà. Ọlọ́run á fún yín ní àràdá àdẹ̀ ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Let's move on. So Pastor, I mean, Mummy Adébímpé Aláṣọ Àdúrà, ah rárá, ẹ̀yìn àmì bọ̀. Emir of Kano was dethroned. Eléyìí tún lágbára, mi ò ti gbọ́ eléyìí rí. Mo rí múre ètè sọnù lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣe é máa gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Emir, a whole of emir was dethroned. Anyway, we all know now that any Oba can be dethroned because their paycheck is coming from the government. Wait oh, can prime ministers of UK dethrone the Queen of England? Nígbà tí wọ́n fẹ́ gbé wọn sí lóòyè, kò possible. Àwọn gan ò ní fẹ́ fi petrol mú gàrí. Àbí Prime Minister of UK can dethrone the Queen of England? Wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kò possible, kò lè ṣẹlẹ̀, kò ṣe láyé, kò ṣe nínú ayé tá a wà yìí. Mi ò rò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ rárá àti rárá. Now you all know the constitution in Nigeria now. This is not a problem that people are coming to spoil, to shuku shuku hand in our tradition. We are the ones shuku shuku hand in our tradition and spoiling it. You are a tradi, they say tradi, you are a tradi. Okay, now look at what Ogun State Council of Obas, abi House of Assembly, are trying to pass a bill to stop the burial rite or installation rite or rituals that they do for incoming Obas or outgoing Obas. Just imagine that. You are cultural, you are not a religion king. You are a traditional king. This is not foreign religion or foreign advances or technology or foreign ìlàjú. Kí n sọ ìlàjú, kí n sọ Yorùbá. Torí mo wá English tí mo fẹ́ gbé tí mi ò tí get English yẹn dáadáa. So this is foreign ìlàjú wants to cover, wants to we use our hand now to cover it up to our own tradition now. Àwa là ń fọwọ́ ara wa. Ìtumọ̀ yẹn ń pé àwa là ń fọwọ́ ara wa ṣe ara wa. À ń fọwọ́ ara wa bà gbogbo gbogbo ètò ìlú wa jẹ́. Eh? Just imagine that. Kàn pass bill pé kàn má máa ṣe gbogbo ìpè ibi tẹ́ ẹ máa lọ ìyẹn ọba. Kàn máa gbàtẹ́ pé politician gan tẹ̀ ló ti ẹ̀yìn install ọba nísìn. Politician ló ń dádé. The politicians, the government are the one that actually crown kings now. They are like puppets. They are on government payroll. They are like employee of the government. You know, when somebody is your employee, you are paying the person's salary. You can do whatever. You can talk down on the person anytime you want to talk down. You can dethrone the person lọ́wọ́ kan because ìwọ ló ń sanwó oṣù fún employee ẹni. You are that person is under you. All the kings are under the government. Even local government chairman can dethrone any ọba tẹ́ bá gbómi lásán. A local government chairman have more authority than any ọba. Just imagine that. Should it be like that? I don't know. I'm asking you people, ẹ̀yin tẹ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ mọ̀ jù mí lọ. I'm asking you more intelligent and more advanced people. Should it be like that? Should the government have more power? Should a local government chairman even have more power than the all this ancient king, ọba aládé? Mi ò sọ àwọn abẹ́ àwọn ọba alábọ̀ abẹ́ ilé kù ṣọba alábẹ́ ilé gangan tiẹ̀ wà pé their power or their staff of office is gotten from the government too gan sef. Should the government be the one to be paying the obas gan sef? Shouldn't all the government be under the obas? Ọ̀rọ̀ yìí ó tójú sí mi, kò yé mi ni mo ní ìbéèrè lọ́wọ́ yín ni o, because èmi ò understand. A whole emir of Kano dethroned shamefully like that. They're now posting the two-bedroom flat that they rented for him to be staying. A whole emir. Ah, wonder shall never end. Àwa ṣí Nàìjíríà, àwa bo ẹ̀sìn wa mọ́ ibì kan. Look at our president now. Thank God to coronavirus now. He has not been able to be traveling up and down like before again. Hey, notice. I'm not sure if anybody has noticed that. Coronavirus is actually, thanks to coronavirus, our government, our president is sitting still now in his house in Nigeria. But how can no pastor or prophet or imam or sheikh foresee coronavirus, even foresee a whole emir getting dethroned with their New Year revolution prophecies, with their New Year saying, this pastor said, prophesied what will happen in 2020, what's going to, so none of them foresee a whole emir getting dethroned. None of them foresee coronavirus killing people worldwide. Hey, it is well, yo. It is well, yo. Let's move on, oh. So for those of you that don't know who Adebimpe Alasho is, let me do a very quick introduction for you. A woman called Adebimpe was a friend to a woman called Tokunbo Aboderin, aka Esabod. Tokunbo Aboderin was married to Gaddafi, Mr. Gaddafi Brown. They had two children together and they've been separated for, let's say, 17 years now. So Adebimpe was friend with Esabod, but Their friendship, they've broken up. Both of them are no more friends again. Now, Adebimpe now is dating Mr. Brown, Mr. Gaddafi Brown, ex-husband of our ex-friend, Esabod. Remember, Esabod had two children previously from a previous marriage before she married Mr. Gaddafi. Likewise, Mr. Gaddafi had two children previously from two other women before he met Esabod and married Esabod, and they have two children. Both of them reside in Dublin, Ireland. And even same with Adebimpe Alasho Adura. Now, Adebimpe Alasho Adura came to Nigeria some few weeks ago, and although before then there's been on and off fight of Mr. Brown and Esabod, because Mr. Brown wasn't really a very good father, not to talk of being a very good husband. In fact, I will do a show on him, and I'm going to speak Yoruba throughout the show because I want to gbé ṣépè dáadáa for this thing to be very interesting. Because man yẹn kò kí ń ṣe ọkùnrin. In fact, níbo l'Esabod ti rìn pàdé Mr. Gaddafi yìí ná? Ó yẹ kí Esabod kan fi ijó tó pàdé ọkùnrin yẹn, ó yẹ kó fi gégùn ni, because àṣìgbé àṣìgbé gbáà ni, àṣìyàn àṣì. In fact, irú èèyàn tó yẹ kéèyàn pàdé, kéèyàn tó padà lọ sùn, kéèyàn padà lọ sílé, kò ń ṣẹni tí yàn ń jírí rárá rárá. Ọkùnrin yẹn kò ń ṣe èèyàn, kò kí ń ṣe èèyàn. Obìnrin méjì tí kọ́kọ́ bímọ fún yín, wọn ò dáa. Èyí tẹ́ ẹ tún fẹ́ náà tó tún bímọ méjì fún yín náà kò tún dáa náà. Ẹ wá wóbìnrin ẹ̀ wá rí, ó wá jẹ́ ọ̀rẹ́ tó ti jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lè ti wá lọ gbé ipò ẹ̀fẹ́fẹ́ ẹ̀ tí wọ́n máa sọ pé kíyẹn náà kí Adébímpé kó máa gbé ẹ̀ tún dájú kalẹ̀, kó máa gbé ìyá ọmọ tó ti bímọ fún yín tẹ̀tẹ̀ tẹ̀bàtẹ̀ sí together mọ́, kó máa gbé ṣépè, kó tún máa gbé àwọn ọmọ tí yẹn bí fún yín, kó tún máa gbé ṣépè lójú ayé yín. Ẹ̀dẹ̀ lọ́kùnrin ni yín. Ẹ bọ́ jẹ́ pé ẹ̀yìn iṣẹ́ dání, Adébímpé ló ń bọ́ yín ló. Mò ń bọ̀, mi ò tí ì dé Gaddafi, mò ń bọ̀, mi ò tí ì dé lórí ọ̀rọ̀ yín. Now, Adebimpe Alasho came to Nigeria a few weeks, some days back, and went to Ibadan, the family house of Gaddafi. She got there, she was making the videos. Let me play some for you to hear. Kó má dàbẹ́ ni wípé Arẹwà ló tún dé ló tún sọ àwọn ọ̀rọ̀ yìí. But before I play it, as I'm looking for the video to play for you guys, let me quickly do a very quick one. Ondos and the Akure, they sent me to Adebimpe Alashodura because she claims she's from Akure. Ọmọ àlè Akure ni woman yìí náà. Wọ́n ní kí n sọ fún gbogbo yín ní wípé àwọn ń kọ Adébímpé, gbogbo Oǹdó lápapọ̀ àtàkúrẹ́ lápapọ̀ kọ Adébímpé ní ọmọ, kò ń ṣe ọmọ Àkúrẹ́, kò ń ṣe ọmọ Èkó, kò ń ṣe ọmọ Oǹdó. Ìjọ tó bá claim pé ọmọ Àkúrẹ́ àbọ̀mọ Oǹdó lòun, kí egúngún, kí òòṣà Oǹdó Àkúrẹ́ kó gbé jẹ́ kó gbé mì, torí àṣì ìtìjú ọmọ tó ń ti àwọn òbí ẹ̀, tó ń ti ìlú ẹ̀ ní ojú ni Adébímpé Aláṣọ Àdúrà pẹ̀lú gbogbo òṣì tó dánwò lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Also, Auto Bola did a show last night. I was watching it as well. I carried my amebo there. If you abuse me that I'm amebo, I'm amebo. Before you abuse me, mo ti pera mi gan lámẹ̀bọ yín lẹ́mu. So she debunked some lies told by Adebimpe. In fact, I will give her 70% pass mark. Ó pass gan ni. Auto Bola, in fact, mo tún bẹ́ẹ̀ increase ẹ̀ sí 90. Àmọ́ ibi tó tún wá jẹ̀bi inú ọ̀rọ̀ yẹn, ọ̀dọ́ mo sì máa sọ nǹkan kan tó sọ òṣèṣọ́ kan náà tó ń debunk, tó ń sọ̀rọ̀ sí mummy Kẹ́mi Bukola náà. Despite the fact that the woman did not abuse you, she was actually advising you. You came out, you did a 4-hour show saying all sort of jargons, but ìyẹn later ni màá dá ẹ lóhùn lórí ìyẹn. Wọn ò rán mi sí ẹ̀bọ̀, mo kàn fẹ́ dá ẹ lóhùn ni. Now, ó sọ̀rọ̀ lórí, ó debunk gbogbo ọ̀rọ̀ tí Adébímpé sọ. Gbogbo èèyàn tó wà lórí iṣẹ́ ẹ̀ lánàá yẹn, àwọn tó ń tọ̀ mọ́ ẹ̀rí gan, wọ́n ń wò ó, wọ́n dẹ̀ ń ṣe kí ni, wọ́n gbé sára fún ẹ because 100% ó hit nail yẹn on the head as a truth sayer. Àmọ́ ó wá lọ ń dárúkọ, ó wá lọ include Yèyé Oge tó glamorous sínú ọ̀rọ̀ ẹ̀, because Yèyé Oge, Adébímpé is clinching with Yèyé Oge. Yèyé Oge is formerly a motivational speaker on Facebook as well, but her own pattern and her own program is totally different from all these Facebook speakers and the rest. She's a speaker as well, but her own speaker is different from all these ones.
So èmi ò mọ why tó ṣe wá dárúkọ. Auto Bola was not saying pé ẹ Yèyé Oge ó bó ó ti lo, ó ti bleach skin fún gbogbo àwọn ọmọ ẹ̀ àtọkọ ẹ̀. Kí ló kan ẹ̀ pẹ̀lú gbogbo yẹn? Ẹ gbogbo scatter scatter ẹ, because that woman used to have a formerly a famous scatter scatter herbalist that whenever anybody, any housewife goes to her that somebody snatched my husband, she will take the person to scatter scatter to scatter scatter the man and the any woman that snatched him or whatever. Now Auto Bola is mentioning that on her show last night as well, that it is all fake, it is not original, it is this, it is that. Whatever it is, Auto Bola, I don't think it concerns you, whatever Yèyé Oge Glamorous is doing. I don't think you have right to even include her saying she bleached skin for her children and her husband. It has nothing to do with you. It has nothing to do with Adebimpe Alasho Adura life. And it has nothing to do with your own pattern of our own speaker and whatever she deals with. So, ẹ má jẹ́ káwọn obìnrin máa fẹnu máa ba iṣẹ́ àwọn obìnrin mi jẹ́. Kò kàn ẹ́, kò dẹ̀ kàn ẹ́ náà dẹ̀ nìyẹn. Now, ẹ máa gbọ́ gbogbo nǹkan tí woman Adébímpé Aláṣọ Àdúrà yìí tó ń ṣe, tó ń gbé ìtìjú bá gbogbo obìnrin.
Kílé bàbá ọmọ ìbọn wọlé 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 wọlé.
Ó lọ sí Ìbàdàn.
Kọ́ ní ṣó fún ẹ, ṣùgbọ́n wo pẹ́pẹ́ dẹ̀.
Wọn lágbára Ọlọ́run torí òun bàbá tí mo bímọ, ó wá ń lọ ọmọ mi láàmú, ó ń wẹ̀ nú àgbo náà, Ọlọ́run ló.
She now gave the phone to all the families of Gaddafi that was in that family compound, laying curses on Esabod and the children that Esabod had for them and her previous children that she had from other previous marriage. Exactly how this is sweeting this Adebimpe.
Àmín.
Ah.
Àmín. Ìwọ lánàá ó yẹ kó fi ṣe sóònù ẹ̀kú ni kò kankan ọtí rí ìwọ ni ọmọ aládé wúrà lè ní.
Láyé wọ́n ti ní kẹ́kọ̀ọ́ ẹ̀yìn sọmọ Àkúrẹ́. Ẹ̀yin ròjò pé lórí ìtọkùn.
Tó kọ́ ẹ̀kọ́ ẹ̀ lápá lórí ọ́fíà tó yìí sílẹ̀.
Ilé bàbá rẹ̀ ti wó, ó kàn pẹ́rẹ́ lọ́mọ bàbá ẹ̀ lórí ìrún gbàjọ mọ́. You are a lazy woman.
Bẹ́ẹ̀ni.
Wo bó ṣe rí, ó máa ń jójó yà, wọ́n wá ń gbà pé wá ń pé wú ẹ̀, ó ti ya wèrè, kò ní yí àtàwọn tí wọ́n ní ẹ̀.
Àmín Ọlọ́run.
Ó wá gbé fóònù fún àwọn family Gaddafi àti ẹ̀mọ̀ pé àwọn family yẹn, àwọn òye ọkọ ní Bournvita làwọn yẹn ń tiwọn, because ká ní pé wọ́n jẹ́ family, wọn ò ń ṣe family gidi, ìrínisí nìsọ̀ni lọ́jọ́. In fact, nítorí pé wọn ò ń ṣe family gidi gan, òun ni ó yẹ káwọn gan gbà tó ń rí ẹ, tó ń rí ẹ. Ṣùgbọ́n ọkùnrin ló máa móbìnrin lọlé pé ìyàwó tí mo fẹ́ fẹ́ lélẹ̀, ìwọ ló gbére ẹ lọ bá wọn, ló lọ introduce ara ẹ fún wọn pé ìwọ ni ìyàwó Gaddafi. Kò ì fẹ́ o, kò ì fi ring sí ọ lọ́wọ́ o. Ìwọ ló lọ introduce ara ẹ fún wọn. Ó wá gbé fóònù fún wọn kó máa ṣépè fún Esabod àtàwọn ọmọ tí Esabod bí fún wọn. Àwọn yẹn náà wá ń gbé fún tí á 5,000 lé wọn lọ́wọ́. Àwọn yẹn náà wá ń gba fún wọn, wá ń ṣépè, ó wá ń sọ àmì, ó ń ṣe èèmẹ̀, ó ń dùn mọ́ ẹ nínú wípé wọ́n ń gbé obìnrin bí ẹgbẹ́ ẹ, wọ́n ń gbé ṣépè, wọ́n ń gbé àwọn ọmọ ẹ̀jẹ̀ ọ̀run innocent wọn mọ́ tí ó kàn wọ́n, tí kò kàn wọ́n, wọ́n ń gbé wọn ṣépè. Inú ẹ ń dùn, òun péré ẹ ní obìnrin, ó dẹ̀ ní abiyamọ ní ẹ. Adébímpé Aláṣọ Àdúrà, mummy Adébímpé Aláṣọ Àdúrà, in fact, ẹ̀yin gan ẹ ti show wípé ẹ useless. Ẹ ti show, ẹ ti ṣẹlẹ̀ pé wọ́n máa ṣeré ẹ̀fẹ́ yìí náà. At the end of the day, níbo làwọn ọmọ Adébímpé Aláṣọ Àdúrà wà? Níbo làwọn family yín wà náà tí wọ́n rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, tí wọ́n kàn ń wò yìí, tó ń kàn ń gbójú kúrò? Because ẹ ń ṣe ẹ̀sìn, ẹ dẹ̀ ń fi gbogbo àwọn family yín, ẹ fi wọ́n ṣe ẹ̀sìn. Ẹ tún fi family Gaddafi náà tún ṣe ẹ̀sìn, ẹ tún fi wọ́n ṣe ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ pera yín family Gaddafi náà, ẹ wá ń gbé Esabod ṣe pé tó ti fọmọ yín lẹ̀ ní 17 years ago. Báwo ló ṣe ń dọmọ yín láàmú? Ẹni tó wọn àtọmọ yín ò sí together for over 17 years, òun ló ṣe ń da ọmọ yín láàmú. Ẹ wí gbogbo yín ṣe rí, gèlè ọ̀tọ̀, bùbá ọ̀tọ̀, ìró ọ̀tọ̀. Èèyàn kan wá pòun níyàwó Gaddafi tóun fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ Gaddafi, ó bá ń gbé fóònù fi kẹ́ máa gbé ìyàwó tó ti bímọ fún yín, tó ti lọ for over 17 years ṣépè. Ẹ tún gbá àwọn ọmọ tó bí fún yín ṣépè. Ẹ dẹ̀ ń pera yín pọ́n abiyamọ ni yín. Ẹ rí i pé ó gbà mí, ojú gbà mí tì fún yín. Adébímpé wá ń fi yín ṣe yẹ̀yẹ́ lórí Facebook. Kò òun ò ṣe lọ gbé fóònù fún ìyá títí ẹ̀ kó máa gbé Esabod ṣépè. Òun ò ṣe lọ gbé kámẹ́rà lọ sí ilé títí ẹ̀, ilé àwọn family tiẹ̀, kó lọ káwọn ẹbí ẹ̀ sórí Facebook pé kí wọ́n máa gbé ẹ ẹ ẹ obìnrin kan tó ti fi ọkọ tó ṣẹ̀fẹ̀ fẹ́, tí yóò fi ọkọ yẹn mọ́ for over 70 years, kó máa gbé ṣépè.
Ó wá gbé fóònù wá, kámẹ́rà wá sílé tí yín. Ẹ̀yin náà tẹ́ pé bóyá torí pé ẹ̀ tí jẹun rí, ó ti ra milk ẹ̀, sachet Milo àti Bournvita fún yín. Ẹ ò tí rí ìyẹn jẹrí, iná wá gbà fóònù ẹ̀, wá ń ṣépè. Ẹ tún wá ń gbà àwọn ọmọ tó bí fún yín ṣépè. Ojú gbà mí tì fún yín o. Ó tẹ̀ tí wọ́n lára yín wípé ẹ ò ń ṣe ẹbí gidi. In fact, ìjọ tí Esabod tó pàdé Gaddafi, ó yẹ kó máa gbé ìjọ yẹn, kó máa fi gbé ṣépè ní, kó máa, in fact, because ẹ ń ṣe ẹbí gidi. Ó ti wọ̀n gbogbo nǹkan tí gbogbo display tẹ̀ display, ó ti wọ̀n pé gbogbo nǹkan tí Esabod ń sọ àǹpa yín tòótọ́ ni gbogbo ẹ̀ láti òkè délẹ̀. Tẹ́yìn gbọ́ bá mọ story Adébímpé yìí, ẹ máa lọ gbé ọmọ yín Gaddafi yẹn lọ sódò, ẹ máa lọ wẹ orí ẹ̀ ni, because sójà go, èyí tó lọ kò dá, èyí tó kọ́kọ́ bímọ kan fún tẹ́lẹ̀ kò dá, èyí tó tún bí kejì náà ò tún dá, eléyìí tó yẹ tó jẹ́ kẹta tó tún bí méjì fún náà kò tún dá náà. Ok, ṣé eléyìí ẹlẹ́ẹ̀kẹrin yìí ló wá dá? Speaker ni èyí tó kọ́kọ́ fẹ́ o, speaker náà tún lè eléyìí náà o. Tẹ́yìn gan bá mọ story Adébímpé yìí, ẹ máa gbé Gaddafi lọ sódò, ẹ lọ wẹ orí fún Gaddafi ni, because kò tí ì rí ìyàwó, kò tí ì rí ìyàwó. Eléyìí tó ń bọ̀ yìí, ó tún worse jù tó lọ gan. Ẹ ò kí ń ṣe ẹbí gidi. The fact pé ẹ ń gbéyàn tó ti fọmọ yín lẹ̀ for over 70 years ṣépè, tẹ́tí wọ́n ń gbé àwọn ọmọ tó bí fún yín, tẹ́tí ń gbé wọn ṣépè lórí live nítorí èèyàn kan ti wá há 2,000 fún yín. Ah, ẹ ń ṣe ẹbí gidi. In fact, ó wọ̀n lára Gaddafi. Tábà ti rí Gaddafi, ta tó wá lẹ́yìn family ẹ̀, a ti mọ̀ pé ẹbí olórí burúkú ni gbogbo yín nínú ẹbí yín. Ẹ ò ń ṣe family gidi, ẹ ò kì í ṣe abiyamọ. Ẹ̀yin alátẹnujẹ, ẹ̀yin alátẹnujẹ family, ẹ̀yin olóòórùn family, bùbọ́ ọ̀tọ̀, gèlè ọ̀tọ̀, ìró ọ̀tọ̀, ẹ̀yin olóòórùn. Ẹ̀wẹ̀ ni tó pé ìyàwó ní aya Adébímpé, ìwọ dé Nàìjíríà, ó ń ṣe obìnrin, ó ń ṣe abiyamọ. Adébímpé, obìnrin ẹgbẹ́ ẹ̀ òní kọ́ máa gbé ṣépè, kọ́ máa gbé àwọn ọmọ tó bí, kọ́ máa gbé wọn ṣépè nítorí pé ó fẹ́ fẹ́ Gaddafi, ọkọ tó ti fẹ́ rí, tó ò fẹ́ mọ́ for over 17 years. Ọkọ tó bímọ fún tó kúrò, kí ló tó ṣe ṣe gbogbo eléyìí fún lórí ẹ? Àbí àmọ́ sórí yín, mọ́mí Adébímpé adáṣọ àdúrà, ẹ̀ ń pera ẹni aláṣọ àdúrà, aláṣọ èpè ní ẹ̀ ń ṣe aláṣọ àdúrà, because ẹni tó bá jẹ́ aláṣọ àdúrà kò ní máa gbé obìnrin bí ẹgbẹ́ ìṣépè. Mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé insecurity ń da yín láàmú. Ẹ̀ ń rí Esabod pé threat yín ní marriage yín, ní marriage tẹ́ẹ̀tẹ̀ tí wọ̀ tí wọ́n ti propose sí yín. Ọkùnrin ló máa ń gbóbìnrin lọ́lé, ẹ̀yìn lẹ́gbẹ́ra yín lọ́lé wọn báyìí. In fact, ojú gbà mí tì fún yín bí wọn mi dín pé adáṣọ àdúrà. Ojú gbà, kò sí obìnrin náà tó wà lórílẹ̀ ayé tó máa rí orí ibi tẹ́ ṣe yẹn, tó máa ní pété tó máa gbé dànsákì fún yín pé nǹkan tẹ́ ṣe dà. Kò sí obìnrin náà tó máa ní nǹkan tẹ́ ṣe dà. Ẹ ò kí ń ṣe obìnrin, ẹ ò lè kí ń ṣe abiyamọ. Ẹni tó ń rí tó ń sá fún yín nìyí. Kò tẹ́ yẹ k'Esabod kó dá yín lóhùn, because ó ti wọ̀n ní ara yín láti òkè délẹ̀ bẹ́ẹ̀ ṣe desperate tó. Ó ti hàn lára yín látòkè délẹ̀ bẹ́ẹ̀ ṣe useless tó. Ẹ ò kí ń ṣe obìnrin. Obìnrin tó ń gbé ṣépè obìnrin ni yín. You are a disgrace to womanhood. In fact, tó máa ní kó máa pe obìnrin, ẹ má débẹ̀ o, because ẹ kì í ṣe obìnrin. Àwọn ọmọ yín ẹ ń gbé, ẹ tún dá ojú títì fáwọn ọmọ yín. Internet never forget. Ibo lọmọ yín fẹ́ dọ́lọ́dọ̀ tó ní gbé ẹ̀sìn ìyá wọn jáde fún wọn? Ṣé ìyá yín kọ́ lélẹ̀? Ṣé ìyá yín kọ́ lélẹ̀ tí wọ́n ní gbé ẹ̀sìn ìyá wọn jáde fún wọn? Ẹ wá ń fa àwọn ọmọ yín máa ṣe ẹ̀sìn. Ìwọ olú rector náà, ọkùnrin ọkùnrin, mo sọ pé yẹn gan níyàwó nílé. Ta ló tẹ̀ máa fẹ́ yẹn bẹ́yẹn? Ẹrú obìnrin wa ń gbé báàgì tẹ̀lé aláṣọ àdúrà lẹ́yìn, ó wá ń gbé báàgì tẹ̀lé Adébímpé lẹ́yìn. Ìwọ ló ń gbé fóònù dání, ló ń ṣe gbé kámẹ́rà dání. Olóòórùn, alátẹnujẹ ọkùnrin, ọkùnrin kùnrin láì ṣobìnrin. In fact, ọ̀rọ̀ yín, ibi tó ká mi lára dé, mo kọ̀ wò yín báyìí, omi jábọ́ lójú mi fún yín pé ah, ẹni yóò ń ṣe obìnrin o. Ojú tì mí fún yín. Ah, ẹ fuck up, ẹ tún fọ́ plate mọ́, ẹ tún fọ́ àwo gan mọ́, ẹ tún fọ́ báàfù gan mọ́, ẹ fọ́ bucket gan mọ́, ẹ fuck up gan. In fact, ojú gbà mí tì fún yín lẹ́ẹ̀kan sí. Àwọn ọmọ yín ló ń ṣe mí láàánú àtàwọn ẹbí yín. Ó dùn mí fún yín.